Wa láti bẹ̀rẹ̀ Ramadan tá a fi bá débi tá a bá dé yìí, ọlọ́mọ kakú lára wa. Ọlọ́run kó jẹ́ ká gba ààwẹ̀ náà kárí ìgbẹ̀yìn rẹ̀, kó sì fún wa ní ládá nínú rẹ̀, kó sì tẹ́wọ́ gbà lọ́wọ́ wa. A kí gbogbo ẹ̀yin jàmáà lọ́kùnrin àti lóbìnrin, pàápàá jùlọ àwọn bàbá wa, àwọn àlùfáà wa, àwọn tí Ọlọ́run kó ètò ẹ̀sìn lé lọ́wọ́ ní gbogbo ilẹ̀ Yorùbá, látòrí àwọn bàbá wa President General Sheikh Kewulere àti àwọn bàbá wa Secretary láti Ọ̀wọ̀, Ondo State, àwọn bàbá wa Sheikh Aládìsẹ́wà, tí wá déré àwọn bàbá wa tí wọ́n jẹ́ the grand patron, the life grand patron of Rabitatul Ulama'i wal A'imma, àwọn bàbá wa Agbọ́tọmọ Kékeré, the Chief Imam of Ibadan land, Chief Imam of Ibadan land, gbogbo ilẹ̀ Yorùbá, àwọn náà ni àwọn bàbá wa Agbọ́tọmọ Kékeré. Mo kí àwọn bàbá wa Ìmáàmù Ẹ̀gbá, àwọn bàbá Sheikh Sadala. Mo kí àwọn bàbá wa Ìmáàmù Ọ̀ṣun State. Mo kí àti gbogbo àwọn tájọ ń ṣèjọba ní Ọ̀ṣun State. Mo kí àwọn bàbá wa Ìmáàmù Oǹdó àti ìmáàmù wa Èkó àti tọ̀ṣun, Edo and Delta. Mo kí gbogbo àwọn àìmà lápapọ̀. Wọ́n á kí àwọn bàbá wa tí wọ́n jẹ́ Wakilul Muslimin fún gbogbo ilẹ̀ Yorùbá. Mo kí àwọn bàbá wa tí wọ́n jẹ́ Wazirul Muslimin fún gbogbo ilẹ̀ Yorùbá. Mo kí àwọn bàbá wa tí wọ́n jẹ́ Fakhrul Ulama fún gbogbo ilẹ̀ Yorùbá. Mo kí àwọn olóyè Rábítà láti orí bàbá wa síwájú fún Rábítà, àwọn bàbá wa Alhaj Tunde Badmus. Mo kí ààrẹ gbogbo ilẹ̀ Yorùbá, àwọn Alhaji wa Daoud Mọ́kànjúọlá Dídàmàk, mo kí wọn. Mo kí àwọn olóyè wa lóbìnrin. Wọ́n á kí gbogbo àwọn jàmáà mùsùlùmí. Mo kí gbogbo mufti ìlú kọ̀ọ̀kan ní gbogbo ilẹ̀ Yorùbá àti gbogbo local government kọ̀ọ̀kan ní state kọ̀ọ̀kan, gbogbo mufti wọn pátá ni a kí ní kíkí ọlà. Wọ́n á kí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa, ẹ̀yin àlùfáà wa, ẹ̀yin ẹ̀gbọ́n wa, ẹ̀yin ẹlẹgbẹ́ wa. Mo kí gbogbo yín, gbogbo àwọn jàmáà lọ́tún àti lósì, mo kí gbogbo wa ní kíkí ọlà, ní kíkí tí ò lẹ́gbẹ́ ní gbogbo kíkí pé ní assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Lénìí, n tí a fẹ́ bára wa sọ, torí àti ń approach ọ̀rọ̀ àti fẹ́ àbẹ́ ti fẹ́ dá sí méjì, zakatu lè fitri, òun la fẹ́ bára wa sọ nípa rẹ̀. Àwọn iṣẹ́ tí ọ́fíìsì yìí gbé dání nìyí, ká máa ṣàlàyé àwọn tó bá rújú fún àwọn ènìyàn. Zakatul fitri súnà ni. Súnà tó jẹ́ yìí, ó ní wípé gbogbo àwọn fún ẹni tó bá jẹ́ aláàwẹ̀ mùsùlùmí tí ń gbààwẹ̀, tó lè dá ẹnu ara rẹ̀ bọ́, tí ń bọ́ra rẹ̀, tí ń bọ́yàwó ẹ̀, tí ń bọ́mọ rẹ̀, tí ń bábúrò rẹ̀, tí ń bọ́mọ kíwẹ̀. Zakatul fitri yìí, in tó wà fún, in tá ń pè ní zakat, òun náà ní àfọ̀mọ́. In tá ń pè ní fitri, in tá ń pè ní fitri, òun ní ìtúnu, breakfast, alfutur. Futur là ń pè ní, futur là ń pè ní breakfast. So zakatul fitri, òun náà ní físà àfọ̀mọ́ lásìkò gbàtà fún ẹnu tútù wa. In tó wà fún, significance ẹ̀ ní wípé ní Gbogbo àwọn ìsọkúsọ téèyàn ò mọ̀ gẹ́gẹ́ bí ẹ̀dá ènìyàn, gbogbo àwọn ìwòkuwò téèyàn ò lè mórí bọ́ ń bẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀dá ènìyàn, gbogbo àwọn ìgbọ́kúgbọ́ téèyàn ò lè mórí bọ́ ń bẹ̀ gẹ́gẹ́ bí ènìyàn. Nínú àánú tọ́lọ́run ṣe fún wa nínú Islam, òun náà ni zakatul fitri. Ẹ lè rìn kórí mọ́mì. Gbogbo ìsọkúsọ tẹ́ ẹ ṣèṣì sọ, ìwòkuwò tẹ́ ẹ ṣèṣì wò, ìgbọ́kúgbọ́ tẹ́ ẹ ṣèṣì gbọ́nú, tẹ́ ẹ sì ń gbàwẹ̀ lọ́wọ́, tẹ́ ẹ ń gba àwẹ̀ nú àwẹ̀, ẹ wá ń yọ zaka láti lè fi ṣàfọ̀mọ́ gbogbo àwọn ìwà wọ̀nyí. Òun ni Ọlọ́run fi gbé zakatul fitri kalẹ̀ fún wa. Zakatul fitri yìí, ta ló wá lẹ́tọ̀ọ́ sí, ta ló pọn dandan fún láti yọ? Ẹni tó pọn dandan fún láti yọ zakatul fitri, òun ni mùsùlùmí tí ń gbàwẹ̀, tó sì lágbára àti lè dá ẹnu ara rẹ̀ bọ́, tó lágbára àti lè bọ́yàwó ẹ̀, tó lágbára àti lè bọ́ àwọn ọmọ rẹ̀. Tó bá wá di ìgbà tí ó bá fẹ́ parí àwẹ̀, a bẹ̀rẹ̀ lórí mazhab kọ̀ọ̀kan. Gẹ́gẹ́ bá ti sọ fúnra wa, mazhab mẹ́rin ní ń bẹ. Àmọ́ mazhab táwa ń lò ní Áfíríkà, mazhab tá ń lò ní Nàìjíríà, mazhab tá ń lò nílẹ̀ Yorùbá látọjọ́ tó ti pẹ́, òun náà ni al-madhhab al-imamu Malik, imamu Darul Hijra. Òun náà ni mazhabi imamu Maliki. Òun ni àwọn bàbá wa, òun la bá wọn lẹ́nu rẹ̀, òun ni wọ́n fi kọ́ wa. Mazhabi yìí, òun orí rẹ̀ láti á fẹ́ bára wa sọ̀rọ̀. Mazhab Imam Malik, àwọn mazhab a rí nínú àwọn, a máa mú díẹ̀ díẹ̀ nínú àwọn mazhab, a kàn máa fi ṣe comparison, a máa fi yẹra wọn wò, a máa gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn ni. Àmọ́ èyí tí a fẹ́ rọ̀kásà lé lórí, òun náà ni gbogbo nǹkan tí ó bá jọ mọ́ ìbàdàt, èyí tó pọ̀ jù tá a máa fi sọ́bà ọ̀ra wa sọ̀rọ̀ náà ni al-madhhab al-imam Malik. Lénìí, Imam Malik ní ọ̀ranyàn ni fún ẹni tó bá bàlágà, tó jẹ́ mùsùlùmí, tó jẹ́ àgbààwẹ̀, tó sì lágbára láti lè bọ́ ẹnu ara rẹ̀ ní sáàrẹ̀ àti sínú, tó bá fẹ́ parí àwẹ̀ ní ó kújọ́ mẹ́ta, kó yọ zakatul fitiri rẹ̀. Ó ti bẹ̀rẹ̀ sí ní yọ, ó ti lè yọ zakatul fitiri rẹ̀ 3 days before àárọ̀ ọjọ́ ọdún. But a rí nínú mazhab míì gẹ́gẹ́ bí Imam Shafi, mazhab Shafi'i, àwọn tí ẹ̀ ní láti mẹ́wàá ìbẹ̀rẹ̀ Ramadan, èèyàn ti lè bẹ̀rẹ̀ sí ní yọ zakatul fitiri rẹ̀ lópin ìgbà tó bá já sí pé ní níìdì ó ti wà fún un, débi pé ní tó bá ṣe sùúrù dìgbà tí àwẹ̀ máa fi kù mẹ́ta kó tán, nǹkan lè bàjẹ́, ó lè yọ ọ́ láti ìbẹ̀rẹ̀ mẹ́wàá Ramadan. Now, zaka yìí, kí la máa fi ń yọ? Ní tá a máa fi ń yọ náà ni àwọn èyí tó pọ̀jù nínú kúùtù alul balad, àwọn oúnjẹ tí àwọn aráàlú kan bá ń jẹ la máa fi ń yọ. Èyí tó bá common jù tí ò ní stress wa la máa fi ń yọ zakatul fitri. Bá Nábì ti ṣe ní lójúlé ayé ẹ̀, ó wá ní òǹdíwọ̀n tá a lè yọ lórí ẹnì kọ̀ọ̀kan. Múdù mẹ́rin, múdù mẹ́rin òun ni ìtànpè ní múdù. Òun ni ó ní kinní kan, ó ní ike lápèjúwe ẹ̀yìn tó ṣe déédéé rẹ̀ lọ́dọ̀ títí wa, òun náà ni kinní dèríkà tòmátò. Dèríkà tòmátò, tẹ́ ẹ bá bu ìrẹsì sínú rẹ̀, tẹ́ ẹ bá bu ẹ̀wà sínú rẹ̀, tẹ́ ẹ bá bu jéró sínú rẹ̀, tẹ́ ẹ bá bu gàrí sínú rẹ̀, déédéé ní ó ṣe pẹ̀lú múdù tánàbì, ẹ̀kún ọwọ́ báyìí tó kún fọ́fọ́, tẹ́ ẹ bá dà síbẹ̀, yóò ṣe déédéé dèríkà agolo tòmátò. Múdù mẹ́rin yìí là ń pè ní sọ́ọ̀n.
Òní jẹ́ sọ́ọ́yìn. Múdù mẹ́rin sọ́ọ̀yì kan lànàbì ní ká wá mú ká wá yọ lórí ẹnìkan ká fi ṣe sàárà fún gbogbo ohun tá a bá ṣèṣì sọ, tá a bá ṣèṣì wò, tá a bá ṣèṣì gbọ́ tó jẹ́sẹ̀, kọ́lọ́n bá wa parẹ́ nínú àwẹ̀ tá a gbà. Àǹfààní zakat lè àwọn wo wà lámọ́ wá ń yọ zakatul fitri fún? Àwọn tá a máa ń yọ zakatul fitri fún, òun náà ni ẹni tí ò lágbára láti gba àwẹ̀, ẹni tí ò lágbára láti dájẹ sàárì, dáṣe sínú, tó jẹ́ tálákà, almasakin walfukara, àwọn tálákà, àwọn aláìní, àwọn tí wọn ò ní, wọn ò sì ní béèrè, àwọn là á máa ń yọ zakat yìí fún, ìyẹn tá à ń pè ní zakatul fitri. Torí pé ní ọ̀tọ̀ ní zakatul fitri, ọ̀tọ̀ ní zakatul mal. Níjọ́ tá bá máa sọ̀rọ̀ nípa zakatul mal, odidi ọ̀rọ̀ la máa sọ láti á sì gbé láti ibi tó ti bẹ̀rẹ̀ àti àwọn fíkíù mu'asira, àwọn fíkíù ìgbàlódé lórí zakat. Àwọn nǹkan bẹ tó tí zakat wọ̀ nísìn tí ò sí lójú ilé ayé àná Muhammad. Báwo la ṣe fẹ́ yọ zakat lórí rẹ̀ ní táìmù tá a wà yìí? A sì ṣàlàyé gbogbo eléyìí fúnra nígbà tá a bá fẹ́ ṣàlàyé zakatul mal. Eléyìí tá à ń sọ ní zakatul fitri. A wá yọ zakati, a wá yọ sọ́yìn yìí, ìyẹn ni pé múdù mẹ́rin a yọ. Àwọn wo la máa yọ lélé lórí? Tó o bá jẹ́ agbààwẹ̀ nínú ilé rẹ, tíyàwó rẹ náà ń gbààwẹ̀, tó sì ní ọmọ kan àbí méjì àbí mẹ́ta àbí mẹ́rin táwọn náà ń gbààwẹ̀, tó yẹ pé ní ìwọ ló ń kéta jíjẹ àti mímu fún wọn, wọ́n sì bọ́ gba àwẹ̀ náà túra oṣù Ramadan, wàá wá yọ múdù mẹ́rin lórí ara rẹ, wàá yọ múdù mẹ́rin lórí ìyàwó rẹ, wàá yọ múdù mẹ́rin lórí àwọn ọmọ rẹ kíní, ọmọ rẹ kejì, ọmọ rẹ kẹta. Kódà àwọn ọmọ rẹ tí ń bẹ ń lè wí tó pé ìwọ ló ń fowó ránṣẹ́ sí wọn, tán fi ń jẹun, tán fi ń jẹ sàrí, tán fi ń jẹ sínú, ó ti pọn dandan fún ọ láti, torí pé ní wọn ò lágbára, tán bá lágbára ni wọn máa dá ẹnu ara wọn bọ́. Ó ti tún láti kíwọ̀ tó jẹ́ òbí wọn kó yọ sàká lórí wọn, zakatul fitri, kó fi fọ àwẹ̀ tiwọn náà, kó fi fọ́ mọ́. Ìyapa ẹnu wá wà lórí ẹ̀. A ti sọ nípa waqtu ìkírájì, àsìkò wo la máa ń yọ zakat. A máa ń yọ lágbàtà ìbá ti di 26, 27 láti máa ń yọ zakat, láti máa gbé zakat lọ fún àwọn ènìyàn. Nínú mazhabi ìmáàmù Máàlìkì, lára àwọn nǹkan tó jẹ́ àjèjì ládùúgbò wa lénìí, òun ni wípé ní ẹni tí ń yọ, ẹni tó fẹ́ yọ zàká yóò ti wá fojú sun ẹni tó fẹ́ yọ zàká fún wa gbé lọ fún un. Àjèjì ló jẹ́ nínú mazhabi ìmáàmù Máàlìkì. Ìmáàmù Máàlìkì mandubu ni wọ́n fẹ́ wípé ẹni tó bá fẹ́ yọ zàká, ìmáàmù tí ẹni yẹn bá ń kírun lẹ́yìn rẹ̀, òun ni kó kó zàká yẹn, oúnjẹ yẹn, kó kó o lọ fún un. Ní tìtorí wípé ní ìmáàmù, nígbà tó já sí wípé ní zakat a máa fi ń so ẹ̀mí àwọn èèyàn papọ̀ síra wọn ni, a máa fi ń kírètì ìfẹ́ láàrin tálákà, ẹni tó ní àní tí ò ní ní, a máa fi ń so ẹ̀mí jàmáà papọ̀ ni. Ìmáàmù ló wà mọ́sálásí tí ń kírun lẹ́ẹ̀márùn lójúmọ́. Ìmáàmù ló mọ ẹni tí, ìmáàmù ló mọ ìṣesí àwọn èèyàn tí ń kírun lẹ́yìn rẹ̀. Òun ló mẹni tó lẹ́tọ̀ọ́ sí àánú àtẹni tí ò lẹ́tọ̀ọ́ sí àánú. Torí ẹ̀ ní ìmáàmù Málìkì, mọ́sá ìmáàmù Málìkì ẹ̀bọ́dá bẹ́ẹ̀ bá ti yọ zàká, ẹ mú zàká yín, ẹ gbé fún ìmáàmù. Ìmáàmù ó wà bá yín pín. Nígbà tán bí àwa báwa ṣe bá nu, wọ́n wá dá oúnjẹ jọ sọ́dọ̀ ìmáàmù. Ìmáàmù ni ó mọ̀ wá sọ fáwọn ọmọ rẹ̀ yìí pé ní lágbájá báyìí tí ń bá wa kírun, tí ń gbélé báyìí, ẹ bá gbé zàká lágbájá lọ fún un. Lágbájá báyìí tí ń wá látọ̀nà báyìí, ẹ bá gbé zàká lágbájá lọ fún un. Àwọn bàbá wa jọ̀hún, wọ́n dẹ̀ ṣe mímọ́ pẹ̀lú gbogbo kìíní tàwọn yìí, torí pé àwọn gan fún ara wọn, àwọn náà tẹnu ara wọn bọ́, àwọn náà tún wá yọ sàká tara wọn fún ara wọn, wọ́n tún yàn fẹ́ lòmíì.
Àǹfààní zakat lélẹ́yìí, àmọ́ ńgbà tó dì sí àti ẹ̀dọ́ nfa wọ́n ń kọ̀ndẹ́mù ìmáàmù ní pé ní ẹ gbọ́dọ̀ fún ìmáàmù gẹ́gẹ́ zakat, ẹ fún ẹni tó bá wù yín ní zakat yín. Eléyìí ó tako ojú ọ̀nà mọ́sàbí ìmáàmù Málìkì tá à ń tẹ̀lé. Tá a bá lè dá a padà, ó dáa púpọ̀. Kí ìmáàmù náà bẹ̀rù Ọlọ́run, kó fẹ́ bẹ̀rù Ọlọ́run sọ̀rọ̀ ara rẹ̀. Ìmáàmù tán dá oúnjẹ sínú ilé rẹ̀ wípé kó pín fáwọn ará ìní, tó wá tí Ramadana wá lọ tán, tíyàwó rẹ̀ wá lọ lè kan káńtà, tó náà wá di ẹni tí ń ta foodstuff ọ̀sán gangan. Eléyìí ń tán fún ọ wípé ní kó o pín fáwọn ènìyàn, ọ wá sọ ọ́ di wípé ní dúkìá rẹ ni. Ìbẹ̀rù Ọlọ́run lèèyàn máa fi pilẹ̀ gbogbo nǹkan. Orí eléyìí la wà bẹ́ẹ̀ látojú ilé ayé ànábì Muhammad, tí e déré àwọn tó tẹ̀lé àwọn sàhábà, tí e déré àwọn tábìí. Ìgbà tó yá, a wá rí ó wá lọ títí. Ìgbà tó sì já sí pé ṣẹ̀ríà Islam, òfin Islam, masọ́líù makọ́sídù ṣẹ̀ríà, àwọn nǹkan tí ṣẹ̀ríà gbà lérò, torí pé ṣẹ̀ríà ìrọ̀rùn ló mú wá. Ọlọ́run sọ fún wa nínú Al-Qur'ani wípé ní a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim, tọ́à ma anzalna alayka al-Qur'ana litashqa. Eré ànábì Muhammad, ma anzalna alayka al-Qur'an, a sọ al-Qur'an kalẹ̀ fún ọ litashqa, kí wàhálà lè bọ́ ọ, kó lè di olórí burúkú, kó lè wà wretched. Kìí ṣe torí wretchedness la fi sọ Quran kalẹ̀ fún ọ. Quran kó mú ìrọ̀rùn wá bá ọ, kó mú ìdẹ̀kùn wá bọ́ ọ, ìlà fi torí ẹ̀ sọ alukur'an kalẹ̀. Ọjọ́ wa ń gorí ọjọ́, ọdún gorí oṣù. Lénìí, a wá rí àwọn èèyàn kan, àwọn àfáà wa bẹ̀rẹ̀ ìpè ní oúnjẹ ò wúlò mọ́ láyé lénìí láti lè fi yọ zakat. Ẹni tẹ́ ẹ fẹ́ fún lóúnjẹ, oúnjẹ ó nídìí, àmọ́ tó nídìí kì í so oúnjẹ ló nídìí. Tó nígbà tó já sí pé láti lè fi mú ìdùnnú àti ayọ̀ bá ẹni tẹ́ ẹ fẹ́ fún ní zakat ni ní àárọ̀ ọjọ́ ọdún, kínú ilé tiwọn náà kó ládùn kó lárinrin, tẹ́ ẹ wá gbé gàrí lọ bá, tẹ́ ẹ gbé jéró lọ bá, tẹ́ ẹ gbé ìrẹsì lọ bá. Priority wá di pé ní èwo ni priorities, kí ni àwòlàwìyàt tí ó máa jẹ́, tí ó máa deserve, tí ó máa ṣe déédéé wípé ní torí pé inter target náà ni pé ká mú ìdùnnú wọnú ilé èèyàn, kínú ẹnu yẹn dùn. Nínú inú dídùn òun náà ní gbígbàdúrà wà. Inú dídùn náà lọ́wọ́n bó fi pa àṣìṣe tiẹ̀ náà rẹ tó o ti ṣẹ̀ nínú Ramadan. Táwárí àwọn èèyàn kan náà pé ní instead tá máa fi gbé oúnjẹ, ká ṣe déédéé iye owó oúnjẹ tá a fẹ́ yọ yẹn, òun ni ká ṣe ká fún ẹni tí a bá fẹ́ fún ní zaka, àbí ká kó fún ìmáàmù tí ìmáàmù náà dẹ̀ distribute rẹ̀ pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run ọba. Àwa rí lè ní àwọn àfáà kan ní rárá, kìí ṣe bẹ́ẹ̀, bá nẹ́bí ti ṣe làwọn fẹ́ máa ṣe. Ànábì ò fi owó yọ zakatil fitri, oúnjẹ ló fi yọ zakat. Àwọn sàhábà ò fi oúnjẹ yọ zakatil fitri, owó ló fi yọ zakat. Eléyìí babul ijtihad, lẹ́kùn ká gbìyànjú. Ọlọ́run ọbọ̀ òtítì ó sí ilẹ̀ ní díjọ́ ìgbéda kìámà. Àwọn àfáà wa bẹ̀rẹ̀ sí ní rò lọ́tún, wọ́n rò lósì. Àwọn àfáà wa pín méjì nínú rẹ̀. A rí àwọn àfáà kan lánàá tán fárígá yí pé ní àní rárá, èèyàn ò lè fi owó yọ zakatul fitri. But lénìí, bó ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà tí wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n ti tàrájà, wọ́n ti tún tọ́ọ̀nù padà, wọ́n ti yú tọ́ọ̀nù padà wípé ní kò sí láì fi ń bẹ̀ láti lo owó nígbà tó já sí pé ṣẹ̀ríà Islam yuridu Allahu bikumul yusra wala yuridu bikumul usra. Ọlọ́run fẹ́ ìrọ̀rùn fún yín ni, kò fẹ́ ìnira pẹ̀lú yín. Tó sì jẹ́ pé ní Islam tọ́lọ́run fi rán ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ní tí ń sọ fún wa náà ni pé ní Yasiru wala tu'asiru wa Bashiru wala tunaffiru. Ẹ mú nǹkan nírọ̀rùn fáwọn ènìyàn, ẹ má fara ní àwọn ènìyàn, ẹ fún àwọn èèyàn ní ròdùnú, ẹ má lé wọn kú o, ẹ má lé wọn kú o lẹ́nu ọ̀nà àlìjánà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà láyé lénìí náà ti wá fẹnu kò wípé ní náà ti lọ papọ̀ mọ́ wípé ní nígbà tán ti rí wípé ní a ti rí tábì yìí tóun náà ti fi owó tó ti fi yọ zakat alfitri. Tábì yìí dẹ́kẹ̀ ní nínú àwọn sálàfù, torí àwọn táwọn pè ní sálàfù sọ́ọ̀lì, òun náà ní àwọn tó sẹ̀mí nígbà tánábì ń bẹ lọ́gọ́rùn ọdún, ọgọ́rùn ọdún tó tẹ̀lé, ọgọ́rùn ọdún tó tẹ̀lé. Gbogbo àwọn èèyàn wọ̀nyí wọ́n ṣẹlẹ̀ ní tí wọ́n ṣe yìí, ó ṣẹlẹ̀ sínú ọgọ́rùn ọdún mẹ́ta ta lóun ló lọ́lá jù náà ni. So kí ló dé tá lè mú ọ̀rọ̀ tá lè fi bákan bí ò bá tiẹ̀ ṣe, táwọn sàábé ò ṣe, tábì yìí tó ṣe nínú àwọn sálàfù sọ́ọ̀lì lòun náà, kí ló dé tá lè mú ọ̀rọ̀ rẹ̀ látara ilé? Lọ́pọ̀lọpọ̀ àwọn àfà ni wọ́n ti lọ pé ní láyé lẹ́ni, pàápàá jùlọ Sheikh Yusuf Qaradawi, Ọlọ́run kó mọ́ sábà foríjì wọn, Ọlọ́run kó bá yááfì wọn, nínú àwọn àfáà tí wọ́n fara mọ́ pé ní a lè fi owó, a lè fi yọ. But ní Nàìjíríà lágbègbè wa, àwọn nǹkan tí ó gbajúmọ̀ ní oúnjẹ nínú ìlú wa, òun là á fẹ́ wá kà fúnra wa yìí. Rice ní tó gbajúmọ̀ ni, ẹ̀wà ní tó gbajúmọ̀ ni, gààrí ní tó gbajúmọ̀ ni, àgbàdo, jéró, ọkà bàbà ní tó gbajúmọ̀ ni, àti powder milk. Ẹni téèyàn wá fún, ẹni téèyàn fẹ́ fún ní zaka títí ẹ̀, tó fẹ́ fún ní sọ́ọ̀yìn kan, múdù 4, ó fẹ́ fún. Àwa ti yan àwọn èèyàn lọ sígboro kí wọ́n lọ béèrè wípé ní ìlú kọ̀ọ̀kan lẹ́kọ̀ọ́, gbogbo àwọn ìlú tó wà ní under Arabita, èló ni ráìsì dèríkà 4 tí ń ṣe dédé sọ́ọ̀yì kan, èló ni ẹ̀wà dèríkà 4 tí ń ṣe dédé sọ́ọ̀yì kan, èló ni àgbàdo dèríkà 4 tí ń ṣe dédé sọ́ọ̀yì kan, káàkiri gbogbo àwọn stéètì mẹ́jẹ̀ẹ̀jọ tí Rábítà ń control la fẹ́ sọ fún wa yìí. Fún ẹni tó bá já sí pé ní owó ló fẹ́ conclude láti lè fi yọ zakatul fitri, tó bá jẹ́ ráìsì ni, ó depend lórí bó bá ṣe dáa tó síra wọn. A rí ráìsì tó já sí pé ní múdù 4, ₦4,000. A rí míì tó jẹ́ pé ₦5,000. A rí míì tó jẹ́ pé ₦6,000. Now, fẹ́ni tó wá já sí pé lọ́kàn ara rẹ̀, ráìsì ló wù mí láti lọ lè fi yọ zaka fún zakatul fitri fúnra rẹ̀, fún ìyàwó, fún ọmọ, ó jẹ́ mẹ́ta. Ọmọ kan 4,000, ìyàwó 4,000, òun náà 4,000, 4,000 mẹ́ta lórí àwọn èèyàn mẹ́ta, ₦12,000 nìyẹn. Òun ni ó yọ. Tó wáyé pé ráìsì oní ₦4,000 dẹ̀ríkà 4, òun ló fẹ́ fi yọ zaka. Wáyé pé ráìsì oní dẹ̀ríkà 4 oní 5,000 ní, 15,000 ni ó yọ. Wáyé pé ráìsì dẹ̀ríkà oní ₦6,000 ní, 18,000 òun ni ó yọ lórí ara rẹ̀, lórí ìyàwó rẹ̀, lórí ọmọ kan. Tó bá jọ́mọ mẹ́rin, yóò fi ṣèṣirò rẹ̀. Tó bá jọ́mọ márùn, yóò fi ṣèṣirò rẹ̀. Àwọn àbúrò rẹ̀ tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ tó pé àwọn náà níjẹ, yóò yọ zakati yìí, yóò sì gbogbo ẹ̀. Ẹni tí ò bá wá lágbára, báwo pé na ìrẹsì yìí wọ́n ìyìn lágbára ìrẹsì, ẹ̀wà mú lágbára, ẹ̀wà dèríkà 4 tí ń jẹ́ sọ́ọ̀yì kan ń jẹ́ 3,600, níbòmíì 4,000, níbòmíì 5,000. Èyí tó wọ́n jù náà ní 5,000. Ó wá depend lórí èwo ló fẹ́ fi ṣe ìṣirò lórí àwọn zaka ìyẹn títí ẹ̀wà dé. Àmọ́ ti gàárì, ₦2,000 ní dèríkà 4. Tó bá jẹ́ gàárì, ₦2,000 ní. Nítorí sí pé lórí èèyàn mẹ́ta, ₦6,000 nìyẹn, lórí ara rẹ, lórí ọmọ rẹ, lórí ìyàwó rẹ ọ̀kan. Tó bá jẹ́ àwọn bíi mẹ́fà mẹ́jọ ní, 2,000 mẹ́jọ, ₦16,000 nìyẹn. Why imagine kọ́ wá kóró owó yìí fẹ́nìkan, sínú rẹ̀ ó dùn ní ju wípé ní kó fún ní oúnjẹ lọ. Bákan náà, tó bá jẹ́ sí pé powder milk bá ní, powder milk dèríkà 4 tí ń jẹ́ sọ́ọ̀yì kan, ₦10,000 ní powder milk. Lórí ara rẹ, ₦10,000, lórí ìyàwó rẹ, 10,000, lórí àwọn ọmọ rẹ, ₦10,000. Gbogbo iye àwọn ọmọ tó bá bẹ Ìyá rẹ̀ tó yẹ pé ìwọ ló ń bọ́ wọn, ló ń bọ́ wọn, ló ń fowó oúnjẹ ránṣẹ́ sí wọn, abẹ́ ìkápá rẹ̀ ni wọ́n wà. Wàá yọ zaka fún wọn o, zakatul fitiri wàá yọ fún wọn. Má tún jẹ́ kí ìyá rẹ̀ kó tún yọ zaka fún ara rẹ̀ mọ́. Àwọn tí wọn ò lágbára láti lè ṣe nǹkan kan la máa ń yọ zakatul fitiri fún. A máa wá ń yọ zakatul fitiri látìgbà tí àwẹ̀ bá ti kújọ́ 3 tí ó parí títí di alẹ́ oṣù ọdún kọ̀la, títí di àárọ̀ kùtù lẹ́yìn àṣùbà kan tó gbé torí pé ní a fẹ́ kí ìdùnnú yìí ti bá ẹni yẹn. Ìdùnnú la fẹ́ kí ẹni tí ó fẹ́ yọ zakatul fitiri fún kó gbé lọ sí ìdì láàárọ̀ ọjọ́ yẹn, kó mọ̀ yìí pé kínú ẹ̀ má bàjẹ́ lọ sí ìdì, kínú ẹ̀ má bàjẹ́ tó bá dé ìdì láti bá àwọn èèyàn ṣeré, torí ó mọ̀ yìí pé ní inú léhun ó ń dùn, inú léhun yóò dùn, òun ríbi dé sí tó ń bá padà sílé, inú léhun ó máa dùn, kò ní kó padà dé láti ìdì kó mọ̀ á kó sí rògùn. Eléyìí ni zakat tá a fẹ́ sọ fún wa nípa zakat alfitri. Ká fi owó yọ kò sí láì fi ń bẹ̀ rárá. In fact, òun ló rọrùn lásìkò tá a wà yìí ju wípé ní kálá fẹ́ fi oúnjẹ yọ. Eléyìí tá a lè sọ fúnra wa ní lórí ó ṣe pàtàkì fún gbogbo àwọn àgbà àwẹ̀ láti yọ zakat. Ọlọ́run kó mọ́sà bó ẹnì kọ̀ọ̀kan wa láṣìírí, mọ́ sí Ramadan eléyìí mọ́ sí lágbàmọ́ fún wa, jẹ́ àgbà ọ̀pọ̀lọpọ̀ Ramadan láyé, kó sì wá tẹ́wọ́ gbà lọ́wọ́ wa. Gbogbo àwọn tí wọ́n ti lọ, tí wọ́n ti lọ nínú Ramadan yìí, tí wọ́n ti lọ before Ramadan, ọlọ́mọ́sàbá wa yá fi gbogbo wọn, ọlọ́mọ́sàbá wa pa wọn pọ̀kẹ́ ọláyà nabi Muhammad. Wasalaamu alaykum. Gbogbo àwọn bàbá tí wọ́n dá rábìtà kalẹ̀ láti bàbá wa Sheikh Adam Abdallah Ali Ilori, ọlọ́mọ́sàbá wa sàlékún kẹ́ wọn, ọlọ́mọ́sàbá wa sàlékún kẹ́ wọn. Wọ́n àwọn bàbá wa Imam nìbàdàn, àwọn bàbá wa Mọ́àlí, àwọn bàbá wa Alákà, gbogbo àwọn bàbá bàbá dáadáa, gbogbo wọn la kí. Pàápàá jùlọ a kí gbogbo àwọn àfáà àgbà tí wọ́n wà ní ilẹ̀ Yorùbá tó pé àlè ìdákan nínú wọn, òun náà ni bàbá wa mufti gbogbo ìlú Ìbàdàn lápapọ̀, wọn ni bàbá wa Dr. Bari, ọlọmọsàbá wa dúró tì wọn, ọlọmọsàbá wa ṣàánú wọn. A kí gbogbo àwọn àlùfáà tí ó pé ààyè ò ní gbà wá láti lè dákọ̀ wọn. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.